Ṣèyí Tinubu, Ṣèyí ọmọ Tinubu, last time mo ṣe ètò bó ṣe lọ bá Gúnmi ṣe meeting, mo rẹ̀ post fídíò yẹn. Mo wá sọ̀rọ̀ kan níjọ́ yẹn pé látijọ́ yẹn o ni màá máa ṣe fídíò fún ẹ, Ṣèyí Tinubu. Àtijọ́ tó ti lọ bá Gúnmi ṣe meeting, bóyá ẹ̀ negotiate bẹ́ẹ̀ ṣe fẹ́ pa ìran Yorùbá ni, bóyá ẹ̀ negotiate bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ẹdun arinlẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ nínú wa. Ṣèyí Tinubu, ìwọ náà la tún máa ké pè. After gbà tó bá Gúnmi ṣe meeting tán, Gúnmi olórí àwọn bandits, olórí àwọn ajínigbé, olórí àwọn Boko Haram nílùú Nàìjíríà, tí ọmọ president Nàìjíríà Ṣèyí Tinubu tó lọ bá Gúnmi, olórí àwọn agbésùmọ̀mí, tó lọ bá ṣe meeting, bóyá lọ bá ṣe meeting bí wọ́n ṣe pa wá nílẹ̀ Yorùbá ní àmọ́, torí pé a rí i pé Tinubu, Ṣèyí Tinubu, ẹ ti nífẹ̀ẹ́ ìran Fúlàní ju ìran yín lọ. Àwọn ò dẹ̀ bẹ̀rù, ẹ̀rù òbodò tiwa, ẹni tí ọ̀wẹ̀dò ní kó múra. Ṣèyí Tinubu, after gbà tó bá Gúnmi ṣe meeting, gbogbo àwọn àáfàá Yorùbá tí wọn ò níṣẹ́, tí wọn ò lóko, tí wọn ò lódò, tí ò sí nǹkan kan tí wọ́n ń contribute sínú economic Nàìjíríà, tó jẹ́ pé ọ̀lẹ, olè, aláìfẹ́ kan ṣe ni wọ́n, àwọn náà ti gbé Gúnmi báyìí sìn, wọ́n ti gbé wálẹ̀ Yorùbá. Ṣèyí Tinubu, wàhálà tẹ́ ń dálẹ̀, òṣèlú tẹ́ ń ṣe, politics tẹ́ ń ṣe, tẹ́ fi ń dẹ́mi àwọn èèyàn lógbòdò, tí gbogbo yín joyè àwòdì. Bàbá Tinubu, gbogbo ọmọ Yorùbá ló dìbò fún yín all over the world, torí pé ẹ jẹ́ ọmọ Yorùbá, ìyà tí ń jẹ ìran Yorùbá yóò fi lè dínkù. Ẹ wá gbé, ẹ gbé ẹsẹ̀ lé account olóyè Sunday Igboho, ẹ fi wanted sí orúkọ olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ Gúnmi ọmọ yín, Ṣèyí Tinubu, ó ń bá Gúnmi, ó ń bá ṣe meeting. Gúnmi rìn bó ṣe wù ú nílẹ̀ Yorùbá. Àwọn àáfàá akéwú tọrọ jẹ, wọ́n ń bá agbésùmọ̀mí, olórí àwọn apààyàn, wọ́n bá ń ṣe meeting nílẹ̀ Yorùbá. Ẹ̀yin DSS, ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò. Kí ló lóyè Sunday Igboho ṣe? Kí ni olóyè Sunday Igboho ṣe? Bàbá Tinubu, Ṣèyí Tinubu, kí ló lóyè Sunday Igboho ṣe tó o fi lè pe bàbá látijọ́ yìí kó bá wọn sọ̀rọ̀ kí wọ́n yokùn lọ́rùn olóyè Sunday Igboho? Ilẹ̀ Yorùbá ń build, ilẹ̀ Yorùbá wọ́n nídìí security, a nídìí rẹ̀ lọ́wọ́ olóyè Sunday Igboho. Àwọn mùsùlùmí aláìníṣẹ́ tó pera wọn láàfáà, wọ́n fẹ́ pa ìran Yorùbá run. Wọ́n ti ń invite Gumi agbésùmọ̀mí apààyàn, wọ́n ti ń invite ẹ̀ wá sílẹ̀ Yorùbá kó lè máa wá ṣekú pààrẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ la sì rí Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ president Nàìjíríà tí ń bá Gumi ṣe meeting. Meeting wo lẹ́ ń bá ṣe o? Meeting wo lẹ́ ń bá Gumi ṣe? Kí ló lóyè Sunday Igboho ṣe, bàbá Tinubu, tẹ́ ẹ fi lè yokùn lọ́rùn Sunday Igboho látijọ́ yìí? Ẹ gbé ẹsẹ̀ lé ilé owó wọn, wọn ò lè rówó yọ ní bank, wọn ò lè rówó fi sí bank. Ẹ fi wanted sínú orúkọ wọn, wọn ò lè rìn bó ṣe wù wọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gúnmi olórí àwọn apààyàn, bàbá Tinubu, ọmọ yín ti lọ bá ṣe meeting. Ṣèyí Tinubu, kí náà jọ ń sọ? Ẹ fẹ́ jọ lẹ̀dí àpò pọ̀ torí ẹ̀ lẹ́sàn. Bàbá Tinubu, ẹ fẹ́ bà orírun babalá bàbá yín jẹ́, ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Àwọn àáfàá tí ò níṣẹ́, àwọn ẹrú Sáwúdí, wọ́n invite Gúnmi wá sílẹ̀ Yorùbá láti wá ṣe kíni? Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ fura o. Wọ́n ní pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn, bónílé ò bá fura, olè ní oko. Ẹ ń dìbò fún àwọn tí ò fẹ́ràn wa every year, àwọn tí ò mú develop bá wa every year, ẹ dẹ̀ ń dìbò fún wọn. Ṣèyí Mákindé, 8 years rẹ ó ti pé báyìí, ó ti fẹ́ pé báyìí. Jáde síta kó wá proof nǹkan tó ṣe fún wa, ìrọ̀rùn tó mú bá Ọ̀yọ́ State for good 8 years. Ṣèyí Mákindé, jáde. Ààbò wo ló fi sílẹ̀ Yorùbá kó tó máa lọ? Ètò security wo ló fi sílẹ̀ Yorùbá? Ojoojúmọ́ ni Fúlàní ń pa àwọn èèyàn lọ́yọ́ State. Dàpọ̀ Abíọ́dún, 8 years yìí ti fẹ́ pé báyìí. Kí ni láńjọrí yín? Kí lẹ gbèsè for good 8 years? Sanwó-Olú, gómìnà Lagos State, 8 years yín ti fẹ́ pé. Kí lẹ gbé ṣe for good 8 years ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Gbogbo ìlú tẹ ti jẹ gómìnà, tẹ jẹ gómìnà ní state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, kí lẹ gbé ṣe? Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, aló ń pọ́n. Ẹ wá ń bá Gúnmi, olórí àwọn apààyàn, olórí àwọn agbésùmọ̀mí, ẹ ń bá ń ṣe meeting. Gbogbo yín, Dàpọ̀ Abíọ́dún, ẹ lè pe bàbá Tinubu kẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n yọ okùn lọ́rùn olóyè Sunday Igboho. Sí táwọn Gúnmi bá bẹ̀rẹ̀ sí ní pa ìran Yorùbá, àwọn òwò lẹ́fẹ́ ṣèjọba lé lórí? Nítorí ẹ̀sìn ẹ̀dẹ̀ ń ba ayé jẹ́ ẹ̀yin olórí wa. Ṣèyí Tinubu, ibi wọ́n kàwé, ibi wọ́n civilize, ibi ọmọdé, you are a young man, ibi yẹ kórìí títì ẹ̀ ó pé, orí tiẹ̀ ní ò wá pé. Ṣèyí Tinubu, ìwọ náà wá ń tẹ̀lé apààyàn kiri, ọ̀ ń tẹ̀lé agbésùmọ̀mí kiri, ẹ̀dẹ̀ ń post ẹ̀ sórí media, ẹ̀dẹ̀ ń expect pé kí gbogbo wa dákẹ́. Kí lolóyè Sunday Igboho ṣe? Ẹ gbẹ́sẹ̀ lé account ẹ̀, ẹ fi wanted sínú orúkọ rẹ̀, ọmọ onílùú ó lè rìn bó ṣe wù ú nínú ìlú ẹ̀ mọ́. Ẹ wá ló ń gbé Gúnmi, ọmọ Fúlàní, wá láti North Nigeria kọ́mọ wá ṣekú pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o. Ẹ̀yin àáfàá tẹ ẹ̀ níṣẹ́, ẹ̀ níṣẹ́ láàárọ̀, ẹ̀ níṣẹ́ lọ́sàn-án, ẹ̀ níṣẹ́ lọ́gànjọ́ òru, olè ọ̀lẹ aláìfẹ́ kan ṣe nìyí. Eré kílájà yín bẹ́kùn ṣe? Ẹ fẹ́ pa àwọn èèyàn torí sẹ̀ríà lọ. Ẹ̀ ń gbé Gúnmi wá sílẹ̀ Yorùbá, ẹ̀ ń threaten life àwọn èèyàn torí pé kí ni? Torí pé owó àìníṣẹ́ tó ń dà yín láàmú, owó tẹ̀ ń gbà lọ́wọ́ Sàwúdí, ẹ̀ fẹ́ kó stop. Sẹ́yìn ò lè ṣiṣẹ́ ni? Sẹ́yìn ò lè ṣiṣẹ́? Àtijọ́ ìta tí ń practice ẹ̀sìn orí burúkú tẹ̀ ń gbé kiri, develop wo ló dé bá wa? Àṣeyọrí wo ló dé bá wa? Gbogbo àgbáyé ń tẹ̀síwájú, orí burúkú ló ń ṣẹlẹ̀ sáwa. Ẹ wá ní ká dákẹ́. Àwa ò ní dákẹ́ o. Kò sí ó ń tọ̀hún lé ayé yìí tó wálé ayé yìí tí ò ní kú. Gbogbo wa ti dágbádá kú, gbogbo wa la lè máa kú. Ẹ má dẹrù kú bà wá bọ́. A ò lè la ojú wa sílẹ̀ báyìí kí ìran Yorùbá ó di ohun ìgbàgbé ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà tẹ wà ní into politics, ẹ dìde láti defend ìlú baba ńlá baba yín. À ń sọmọ Fúlàní, à ń sọmọ Haúsá, a dẹ̀ pé kólóko má roko, a pé kólódò má rodò. Ìran Fúlàní ni wọ́n ń sọ pé àwọn fẹ́ pa ìran Yorùbá run, kò dẹ̀ lè work. Ẹ̀yin olórí burúkú àáfàá tẹ̀ ẹ̀ níṣẹ́, ẹ wá invite Gúnmi láti ilẹ̀ Haúsá wá sílẹ̀ Yorùbá láti wá ṣekú pààrẹ̀ yín. Olórí burúkú nìyín, olórí ibú nìyín o. Ẹ̀yin kò kí ń ṣọmọ Yorùbá o. Ìsìláàmù, torí ìsìláàmù tẹ́ ń ṣe lẹ́torí rẹ̀ lẹ́fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Olórí burúkú ni gbogbo ẹ̀yin àáfàá yìí. Ẹ̀ẹ́dẹ̀ ní àtúbọ̀tán gidi, ayé yín máa bàjẹ́ ni. Ilẹ̀ Yorùbá tí àwọn baba ńlá baba wa defend tó fi di èní, ẹ̀yin kan wá torí ẹ̀sìn ẹ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Ọlọ́run ò ní fún yín ṣe. Ṣèyí Tinubu, tó bá jẹ́ pé Gúnmi lọ́mọ gbé kiri, Gúnmi lọ́mọ bá ṣe meeting láti wá ṣekú pa wálẹ̀ Yorùbá, sọ fún bàbá kí wọ́n sin olóyè Sunday Igboho lẹ̀. Àwọn òpin kan mọ́ bá Gúnmi ṣe. A mọ̀ pé ẹ̀yin olóṣèlú ẹ lè ta ọmọ ìyá yín nítorí politics. A mọ̀ pé ẹ̀yin olóṣèlú ẹ lè pa orírun yín run nítorí politics. A mọ̀ bẹ́ẹ̀. Kọ́ tá à ń béèrè lọ́wọ́ yín ni pé ẹ yọkùn lọ́rùn olóyè Sunday Igboho. Freedom for olóyè Sunday Igboho. Ẹ̀yin àáfàá tẹ̀ níṣẹ́, ẹ̀yin DSS, ṣe é ráwọn àáfàá tí wọ́n invite Gúnmi wá sílẹ̀ Yorùbá? Olóyè Sunday Igboho ṣètẹ́lẹ̀ yìí o, tẹ́fi lọ destroy gbogbo ilé rẹ̀, tẹ́fi fi wanted sínú orúkọ ẹ̀, tẹ́fi ní kọ́mọ́lé rìn bó ṣe wù mọ́ lù bàbá rẹ̀ nílùú ìyá rẹ̀. Ẹ̀yin DSS Nàìjíríà, Gúnmi wọ́n deport ẹ̀ láti Saudi, ó dé Nàìjíríà padà, kò sẹ́ni kankan tó rí nǹkan ṣe fún inú yín. Gúnmi ni wọ́n invite wá sílẹ̀ Yorùbá. Business wo ló fẹ́ wá? Business wo ló fẹ́ wá bá wa ṣe? Company wo ni Gúnmi ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá? Ó fẹ́ máa wá ṣekú pa àwọn ìyá wa, ṣekú pa àwọn bàbá wa. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Afghanistan, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Somalia, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Pakistan. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ dìde, ẹ dìde sọ̀rọ̀ yìí. Kí ni Gúnmi wá ṣe nílẹ̀ Yorùbá? Apààyàn, olórí àwọn apààyàn, olórí àwọn agbésùmọ̀mí, kí ni wá kí nílẹ̀ Yorùbá? A níjọba Nàìjíríà, ìwọ tó máa ń tàn má tàn rẹ o. Defend ẹ̀mí ẹ̀, dáàbò bẹ̀mí ẹ̀, tọ́jú ara ẹ̀ náà sọ.
I will never